Sókè sí ọ, ìlérí rẹ̀ ládì mú wípé òun pa wá mọ́ ní pípé ọkàn ẹni tó sinmi lé ọ. Bàbá sinmi lé ọ, ṣàlàbò wa lórí COVID-19 tó ń jà kiri. Bàbá ṣàlàbò wa. Ọlọ́run àbò
Bàbá ṣàlàbò wa.
Wá wo ilẹ̀ wa sàn ó.
Bàbá ṣàlàbò wa. Coronavirus bá wa lé ní Nàìjíríà àti ní gbogbo àgbáyé. Má jẹ́ kíbi káwa mọ́lé kó má ṣe káwa mọ́ta. Bàbá ṣàlàbò wa.
Coronavirus tó tún gbòde kan, dáàbò rẹ̀ bò wá. Pa wá mọ́ sábẹ́ àgbélébù rẹ̀, ìwọ lálábò jẹ́ káàbò rẹ̀ dájú lórí wa. Coronavirus tó tún gbòde kan, dáàbò rẹ̀ bò wá. Pa wá mọ́ sábẹ́ àgbélébù rẹ̀, ìwọ lálábò jẹ́ káàbò rẹ̀ dájú lórí wa. Ọlọ́run àbò
Bàbá ṣàlàbò wa.
gbọ́ àdúrà wa.
Bàbá ṣàlàbò wa. Coronavirus bá wa lé ní Nàìjíríà àti ní gbogbo àgbáyé. Má jẹ́ kíbi káwa mọ́lé kó má ṣe káwa mọ́ta. Bàbá ṣàlàbò wa.
Ọlọ́run àbò dáàbò rẹ̀ bò wá, ìwọ lálábò jẹ́ káàbò rẹ̀ dájú lórí wa.
Ọlọ́run àbò dáàbò rẹ̀ bò wá. Ìwọ lálábò jẹ́ káàbò rẹ̀ dájú lórí wa.
Ọlọ́run àbò dáàbò rẹ̀ bò wá, ìwọ lálábò jẹ́ káàbò rẹ̀ dájú lórí wa.
Ọlọ́run àbò dáàbò rẹ̀ bò wá. Ìwọ lálábò jẹ́ káàbò rẹ̀ dájú lórí wa.
Àìsàn tó mú wa sá fáwọn olólùfẹ́ wa, kábò mú kábò ẹnu fàbò rẹ̀ bò wá.
Ọlọ́run àbò dáàbò rẹ̀ bò wá. Ìwọ lálábò jẹ́ káàbò rẹ̀ dájú lórí wa.
Ká tì ní mọ́lé láì ṣàìsàn àtijọ́sìn nílé ìjọsìn ó dógún.
Ọlọ́run àbò dáàbò rẹ̀ bò wá. Ìwọ lálábò jẹ́ káàbò rẹ̀ dájú lórí wa.
Kárin kápọ̀ yíyẹ ló yẹ ni bíi ti àkókò yìí kọ́.
Ọlọ́run àbò dáàbò rẹ̀ bò wá. Ìwọ lálábò jẹ́ káàbò rẹ̀ dájú lórí wa.
Aláàbò nílẹ̀ Góṣẹ́nì dàbò rẹ̀ bò wá ó bàbá.
Ọlọ́run àbò dáàbò rẹ̀ bò wá. Ìwọ lálábò jẹ́ káàbò rẹ̀ dájú lórí wa.
COVID-19 akọ̀ o lórílẹ̀ àgbáyé.